Ọwọ́ ti tẹ̀ o, ọwọ́ ti tẹ̀ olè olójúwò òkú bọ̀bọ̀ ẹ bọ̀bọ̀ ní ìṣẹ́bí náà lẹ́ ń wò yìí tó jí Mercedes Benz tó pretend. Ẹ bá rí bó ṣe disguise ẹ, wọ́n rò pé ọ̀dọ́mọdé olówó ni, bó fẹ́ ra mọ́tò l'Àbújá. Èyí tá a gbèrò yẹn lánàá ẹ, tó jẹ́ pé wọ́n rí mọ́tò gbà lánàá, ṣùgbọ́n tí wọn ò tí ì rò mú ní bá a ti ń sọ̀rọ̀ yìí, ọwọ́ ti tẹ̀ ẹ́, ọwọ́ ti tẹ̀ ẹ́. Ó lẹ̀ ń wò tó sojú kókókó yìí. Bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, bó o ní wọ́n ṣe gbá mú. Mo ti kó gbogbo ẹ̀ dé, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ lọ́wọ́ kan. Ẹni tó jẹ́ gbẹnusọ àwọn ọlọ́pàá sọ̀rọ̀, bọ́wọ́ ṣe tẹ̀ ẹ́, bó o gan ló ṣe tẹ̀ ẹ́, ẹ jẹ́ kí n sáré gbé yín débẹ̀ bó ṣe lọ. Arákùnrin kan lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńlùú Àbújá, tó lọ síbi tí wọ́n ti ń ta mọ́tò, tó ní ẹ wá, èmi fẹ́ ra mọ́tò ni. Bí wọ́n sì lọ gbé mọ́tò ńlá bẹ̀m̀bẹ̀, ìyẹn Benz sọ́ọ̀fù ni o, wọ́n lọ gbé jáde. Kódà wọ́n ní mọ́tò ọ̀hún olówó rọ̀gùnrọ̀gùn, ó mọ́tò ọ̀hún ló worth bíi ₦55 million, òun náà ló worth o. Ọ̀rẹ́ tó lọ mú client bá ọ̀rẹ́ tiẹ̀ tí ó tó ń tarú mọ́tò tán, wá gbé mọ́tò fún àtìláwí, ló bá ní ẹ jẹ́ ń test mọ́tò lọ, kí nǹkan tí ẹ kọ́kọ́ gbọ́sẹ̀ wò. Ibi tí wọ́n ti test mọ́tò lọ, gẹ́gẹ́ bí ìròyìn tá a gbé lánàá, tọ́rẹ̀ẹ́ ẹ̀ ti sọ̀kalẹ̀ ẹnu mọ́tò pé kò ń gbowó lẹ́nu POS. Ibẹ̀ la alákọ̀rí olè olójú kókókó ló ti súnmọ́ ọ̀fọ̀, bó ṣe gbé mọ́tò sá lọ nù. Ìgbà tí wọ́n mọ wá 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 lẹ, Ọlọ́run sáà ṣe lánàá òde yìí, wọ́n rí mọ́tò gbà ní ibi tó park ẹ̀ sí inú igbó. Ibẹ̀ náà ló park mọ́tò. Mọ́tò ọ̀hún lẹ̀ ń wò yìí, ibẹ̀ náà ló park ẹ̀ sí, ìyẹn ní ìpínlẹ̀ Delta lọ́hùn. Ibẹ̀ náà ti rí mọ́tò. Ṣùgbọ́n lónìí olónìí bí mo ti ń sọ̀rọ̀, ọwọ́ ti tó lójú kokoko. Ìpínlẹ̀ Edo lọ́wọ́ ti tẹ̀ o. Ìpínlẹ̀ Edo ni wọ́n ti gbà mú, wọ́n gbà mú sínkín. Ẹ ò bó ṣojú kokoko, ó wá rojú kokoko lè alápámọ́síṣẹ́. Ọwọ́ ti tẹ̀ ẹ́, wọ́n mú ń kà bòròbòrò. Kí ló ṣẹlẹ̀ gan-an? Kódà wọ́n kàn tiẹ̀ ní kì í ṣàkọ́kọ́ rèé tí ó mọ jí mọ́tò gbé báwọn, ṣùgbọ́n àwọn bàbá wa bọ̀ wọn lọ́jọ́ gbogbo ń tó lè ọjọ́ kan tó lóhun. Ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Edo, ó mọ̀ ló mọ̀ fọ̀rọ̀ ta ẹ, ìyẹn Bright Ẹ̀dáfẹ̀ olófọ̀rọ̀ ta lónìí olónìí. Olórúkọ ẹ̀ńtà afurasí ọ̀hún tẹ̀ ń wò tó jí mọ́tò gbé yìí, ó ní Meshaki ni o, Meshaki Sunufro ẹ, òun ló kọ ẹ̀. Ó ní ikọ̀ àwọn ikọ̀ tó jẹ́ pé béèyàn bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Agbẹnusọ àwọn ọlọ́pàá ní sọ̀rọ̀. Ó ní àwọn ìyẹn decoy squad àwọn, ó ní ni wọ́n rá Meshaki eléyìí kó. Meshaki eléyìí yóò padà jóná láàsì náà ni. Ṣe àwọn Meshaki ti ń bẹnu Báíbù, wọ́n ní pé ẹ wọ́n jù wọ́n nù náà, wọ́n jóná, ṣùgbọ́n eléyìí yóò padà jóná náà ni. Ibi tó ti náà gbà mú, wọ́n mú Bẹ̀nẹ̀ ní Bẹ̀nẹ̀, ìyẹn nípínlẹ̀ Ẹdó, ibẹ̀ lọ́wọ́ ti tẹ̀ o. Kódà wọ́n ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, gbogbo àwọn akọ̀ròyìn àwọn ni wọ́n pè bìbà táwọn wò pé ah, Ọlọ́run mọ̀ ṣeun o, victory at last. Ibẹ̀ rí gbogbo bí wọ́n gbé kámẹ́rà lọ́wọ́ tí ń tò, tí ń ṣe hànrànhànràn, tí ń rojọ́. Kódà wọ́n ní wọ́n ó gbé lọ, wọ́n ó gbé padà sílùú Àbújá, ibi tó ti ṣẹ̀ṣẹ̀, pé bẹ́ẹ̀ náà ni ó ti lọ jẹ́jọ́ o. Wọ́n ní wọ́n ó gbé padà sílùú Àbújá, pé bẹ́ẹ̀ ni ó ti lọ fojú winá òfin. Bọ́lá ó sì máa mú wọn lẹ́ẹ̀kọ́ lẹ́yọ kọ̀ọ̀kan. Wọn fẹ́ ṣẹ́ ṣe, ṣùgbọ́n fẹ́ gun mọ́tò bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tó ń ta mọ́tò òun náà ló post kinní ọ̀hún sí orí Twitter tó fi di pé kinní. Kódà wọ́n ní ohun tó specialize ní lórí nìyẹn. Wọ́n ní tí ń ṣe ti pẹ́, wọ́n ní bí ṣe lọ káàkiri nu tí ó mọ pretend bíi báyà bí ẹni tó fẹ́ ra mọ́tò. Wọ́n ní wọ́n bá ti gbé mọ́tò fún nọ́mbà yìí, ó gbèrọ́nù. Gbogbo ohun tí ń sọ fáwọn ọlọ́pàá nìyẹn. Tẹ́ bá kàn tiẹ̀ ráwọn fọ́tò kan tó yà, tọ́lọ́mọge bá pàdé léyìí, Ọlọ́run gbọ́ yóò ní ah, Ọlọ́run ṣeun, Ọlọ́run yàn fún mi, kò ní mọ̀ kó lè ní. Ọwọ́ ti tẹ̀, ó fẹ́ máa ṣe bí guy láì ṣiṣẹ́. Mo kàn ní kí n sáré fún yín ní update lórí ẹ̀ ní o, pé finally finally wọ́n ti mú sínkún. Tẹ́ bá ń gbọ́ sínkún sínkún sínkún, wọ́n ti mú lóní sínkún nípínlẹ̀ Ẹdó. Òun náà ti mú òun lẹ́rí tí ń kà bòròbòrò yẹn o, ń kà bòròbòrò. Bẹ́ẹ̀ yóò bá tí follow wa, tẹ́ ẹ̀ tí subscribe sórí ìkànnì wa, ìyẹn Àràbà TV, ẹ má gbàgbé ẹ subscribe sórí ẹ̀, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀, kẹ́ lè mọ kó lè mọ notify yín anytime tá a bá ti gbé ìròyìn tuntun dé. Bákan náà, orí Facebook Àràbà TV àwà ń bẹ̀, ẹ follow wa ń bẹ̀, kẹ́ ẹ tan notification yín, kẹ́ ẹ tàn lẹ̀ Bákan náà, orí TikTok àwa ń bẹ̀, Àràbà TV, ẹ follow wa náà ń bẹ̀. Twitter àti Instagram à ń bẹ̀ ń bẹ̀, ẹ follow wa, kẹ́ ẹ tẹ notification yín lẹ̀, kẹ́ lè mọ gbádùn gbogbo àwọn update èyí tá a mọ̀ mú wa fẹ́yìn yẹn wa lóòrèkóòrè. Ẹ wo, kò ní jù báyìí lọ lórí olè lágbára Ọlọ́run mu. Inú mi dùn gan bí mo ṣe rí Ọlọ́run ṣe. Kò ní jù báyìí lọ. Báwọn míì bá tó ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wa fún yín. Àwa wà fún yín ní sẹpẹ́. Ìlérí tá a ṣe, àá mú ṣe pé àní jẹ́ kójú yín ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí ti yín ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa bó ṣe ń lọ.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn, bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.